Òkìkí àní àìfẹsọ̀ pariwo òun láìrẹ́ ní bá ní kí ibò sí òkìkí Mr Bright mi. Ṣe mọ̀ pé ayálégbé yàtọ̀ fúnilé o, àmọ́ tí ilé bá fẹ́ bàjẹ́ òkúnlé, ayálégbé tó bá ní tààrà jẹ́ ó yẹ kó lè túnbẹ̀ ṣe. Òkìkí olórin ọba, ayálégbé ni mí níbi iṣẹ́ fújì o. Ayálégbé ni mí níbi iṣẹ́ fújì o, àmọ́ tí ilé bá fẹ́ bàjẹ́ o, òkìkí ó yẹ kí n lè ní tààrà jẹ́. Òun ló fa sábàbí òkìkí olóhùn àrò. Adékúnlé Òkìkí Akin ló ń kí lọ́wọ́ òkìkí orin, kìkì èdè, kìkì ọ̀rọ̀ kọ́ńbọ́ọ̀kì, Mr Bright òkìkí olórin ọba. Àmọ́ ṣá, ṣódodo ṣì wà nílẹ̀ yìí o, àbí kò sí mọ́? Àmọ́ ṣá, ṣó títọ́ ṣì wà nílẹ̀ yìí o, àbí òtítọ́ ò má sí mọ́ o? Òtítọ́ ń bẹ nílẹ̀ yìí, kò sí mọ́. Ọlọ́run tó dá wa ìyẹn lòun ò fẹ́rọ́ ọmọ ádámọ̀ òkìkí ìmọ̀lẹ̀ wọn làwọn fẹ́ òtítọ́ o. Adékúnlé ìmọ̀lẹ̀, a ò tí ì ṣe ìsìnà. Ohun táyé ń sọ nípa ẹ̀yẹ Kúnlé, òun kọ́ ló ṣe pàtàkì. Ohun táyé bá sọ nípa èèyàn Adékúnlé o, kò ní mí ní ṣe mi. Òkìkí ọlá, èmi ni kí n wo ibi tí mo ń lọ. Ṣó ti tọ́ mò ń sọ àbírọ́? Tó bá ti jẹ́ òtítọ́, mi ò lóhùn méjì àfi kí n má fòyà, kí n má béèrè àníyàn lọ ni. Bàbá wa Ọlọ́ládé Bàrúsátì Àyìndé Ògún ọ̀run ẹ̀rí, bàbá ló sọ wípé, wọ́n sọ wípé òtítọ́ ọ̀rọ̀ dé o. Wọ́n ní Sàláùdíìnì mi ń gbọ́ o, òkìkí olórin ọ̀la ẹ̀ máa bá mi kàn lọ. Gbogbo ẹ̀yin ọ̀gá wa níbi iṣẹ́ fújì pátápátá, gbogbo ẹ̀yin bàbá wa o níbi iṣẹ́ fújì Adékúnlé, ẹ jọ̀wọ́ o, ẹ bá wa tún fújì ṣekúnlé kí fújì má ṣe jòjò àjòrẹ̀yìn. Adékúnlé, kí fújì má dìgbò àìwọ̀ o fáwọn ọmọ kéékèèké tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa. Ẹ̀yin ọ̀gá wa, ẹ̀yin bàbá wa, bàbá mi Àyìnlá Kollington Kébé ń Kwara, ẹ̀yin lẹ́ni fújì pẹ̀lú Barry Wonder o. Bàbá wa Máyégún Wàsíù Àyìndé o, Àkànní mi dé ṣínà, ẹ̀yin tẹ́ ti jẹ́yàn ńlá nídìí iṣẹ́ fújì, Rashidi Àyìndé fújì mèrègè, ẹ̀yin bàbá wa Adéwálé Ayúbà Aláwo Ṣẹ̀fíù, Adéwálé Ayúbà Aláwo Ṣẹ̀fíù fújì mèrègè ní Ìbàdàn. Àkàndé Òbèsèré o, Alábí Pasuma Ajíbọ́lá, ọba orin Òṣùpá Sáyídì, ọmọọba Akóredé, bàbá Akíìmù, bàbá Súlíà. Ṣe bẹ́yìn lẹ́gbẹ́ fújì dòkè tó fi débi tó dé? Ṣe bẹ́yìn làwa ń wò lókè tàbí ṣàkíkanjú? Àlàó Màláìka ìmẹ̀kú o, kíbla àtàwẹ́wẹ́ ànábì, ìbá gbogbo yín àti gbogbo olórin tó gùn Tẹ́tí fi fújì ṣeun re nílé ayé tó fi dórí kọrẹ́nsì. Àlùkò tí ń jẹ rẹ̀mí sìn. Gbogbo ẹni tó ń kàn fújì lọ́wọ́lọ́wọ́ o, òkìkí alákànlá gbogbo yín ni mò ń pè. Ẹ má ṣe jẹ́ kí fújì dìgbò ìbẹ̀rù. Òkìkí o fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn o. Torí pé àríṣe làríkà o. Àríṣe tẹ̀rí yẹn làríkà o. Àríkà bàbá ìrègùn. Òkìkí àríṣe làríkà. Àríkà bàbá ìrègùn o. Ẹ̀yin lẹ ti ń bẹ níbẹ̀, ẹ ti fi fújì ṣeun re láyé. Ẹ̀yin la rí òkìkí nínú wa fi ń dùn. Tàbí sọ pé fújì wùwá o. Ẹ má jẹ́ kí iṣẹ́ fújì dìgbò àìwọ̀ fọmọdé. Ẹ jọ, ẹ má ṣe jẹ́ kí fújì dìgbò àìwọ̀ fọmọdé. Fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn Òkìkí Adékúnlé o, kìṣẹ́ fújì máa dogun. Ẹ̀yin ni, ẹ̀yin lẹ polówó fújì fáwa. Ẹ̀yin ni, ẹ̀yin lẹ ròyìn fújì fáwa. Adékúnlé o, ẹ̀yin ni, ẹ̀yin lẹ ń ṣe dáadáa nídìí iṣẹ́ fújì káwa tó wá o. Ẹ̀ ń sọ̀rọ̀ tó mọ̀pọ̀ lọ dání. Òkìkí olórin ọ̀la. Orin dùn létí wa, òkìkí olórin ọ̀la làwa gan fi sọ pé ṣe fújì ìwùwà fẹ́ ṣe kúnlé. Bàbá mi Àyìnlá Kollington, yẹ̀rọ ọ̀gẹ̀ ọmọ àpọ̀lọ́ jẹ́ Àyìnlá o. Ṣé mọ̀ pé ó Ọlọ́ládé mi Ìbárúsá ti lọ́kúnlé. Kollington lókun Wàsíù Àyìndé. Olórí ọmọ ọba níjẹ̀bú. Àkànní mi ìdè ṣìnà Fújì Scopido. Ṣèfà Adéwálé Ayúbà o. Adéwálé Ayúbà, Adéwálé Ayúbà. Fújì mèrègè. Òkìkí tó ń bẹ ní Ìbàdàn. Àdìgún mi sá. Ìyẹn lọ́yọ́ Aláàfin Kúnlé. Àwọn bàbá wa tó ń bẹ nílùú Kwara gbogbo wọn kọ́. Àwọn onífújì tó bẹ lábẹ́ Olúmọ o. Àwọn kan wọ́n ń bẹ lẹ́kọ́ bẹ́ẹ̀ dìra níbí. Ọ̀pọ̀lọpọ̀ onífújì tó ń bẹ lágbàáyé. Ẹ̀yin lẹ sọ wípé fújì dùn káwa tó wá. Ẹ má sọ ṣẹ́ fújì, ẹ jọ̀wọ́ à ń bẹ̀ yín nítorí Ọlọ́run bá. Ẹ ṣàánú àwa tó ń bọ̀ lẹ́yìn. Ó yẹ kó lè yé wa wípé ajá tó ti yó tó bá fẹ́ bẹ́ ìtẹ́bí ń pa ṣeré òbí ò bá ṣọ́ra ọ̀rọ̀ yá díjà o. Òkìkí ajá tó ti yó sẹ́ẹ̀ tó bá fẹ́ máa báyìí tẹ́bí ń pa ṣeré, òkìkí ọ̀rọ̀ yá díjà. Ọ̀pọ̀ onífújì ń bẹ ní ilẹ̀ yóò kúnlẹ̀ o. Òkìkí tẹ́bí ń pa ní kọ́nà. Tábàlẹ̀ lómi tó bá ń kọrin tó jórí fújì lẹ́fẹ́ gbọ́. Tó bá ń kọrin òkìkí tẹ́ bá ń gbọ́. Ẹ mọ̀ wípé àwọn tó mọ̀ fújì ikọ̀ òkìkí mọ́lẹ̀ wọ́n pọ̀ ní ìgboro. Ẹ̀yin tọ́lọ́wọ́n bá ti dá lóhùn níbi iṣẹ́ fújì. Látòrí bàbá mi Àyìnlá Kollington, ẹ̀yin lẹ́ni fújì. Àyìndé Wàsíù, Àkànní mi ìdè ṣínà. Fújì mèrègé ní Ìbàdàn, Ṣìfàdéwálé Àyùbá, Àlàó mi Ṣẹ́fíù, Àkàndé Òbẹ́sẹ̀rẹ́, Àlàbí mi Pàṣùmà, Àtòṣùpá mi Ṣáìdì ọmọọba Kórèdé. Bàbá Súlíyàtú, bàbá Kímúṣà ni mò ń wí.
Ọmọ ọmọ ṣíòrì tó kúnjọ sí ọba orin. Ẹ̀yin lẹ́ni fújì, ẹ̀yin la bá níbẹ̀. Kí fújì kó má digbó bẹ̀rù fọmọdé. Fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ìtàn onílé wọ́rẹ̀ òkìkí lẹ́mí wí o. Kó má digbó ìbẹ̀rù fáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀yin tẹ́ wà níwájú akínlẹ́jẹ́, kì í ṣe sùúrù lẹ́fi débi tẹ́ ẹ dé. Ẹ̀yọ́ ọmọ akin ẹnigbóyà. Òun làwa tá ń bọ̀ lẹ́yìn ìta fífi yangàn kiri kárí ayé. Òkìkí olórin Mr. Bright. Gbogbo ẹ̀yin ọ̀gá wa pátápátá o, òkìkí kì í ṣàrífín. Gbogbo nǹkan lọ́wọ́ Ọlọ́run ló wà. Adékúnlé. Sábàbí ló mú kí kádàrá ẹ̀dá wáyé. Bí o bá sí kádà, tí o bá sí sábàbí o, kádàrá ẹ̀dá ò níṣẹ́. Àdúrà ni pé kọ́lọ́n fi gbogbo wa ṣe sábàbí rere fẹ́ni bọ́ọ̀dì nílé ayé. Sábàbí ló mú kí kádàrá ẹ̀dá ṣẹ. Òkìkí mi ò kì í ṣàrífín. Mi ò mọ̀ bá ṣe ń yájú ságbàlagbà Òkìkí Adékúnlé o. Ọ̀rọ̀ máa rẹ̀ mú jọ́ rí tí o. Adékúnlé olórin Òkìkí Mr Bright, ẹ jọ̀wọ́ o, kí fújì má dìgbò àìwọ̀. Òkìkí olórin ọlá lèmi sọ Adékúnlé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń wò mí kiri gbogbo àgbáyé, orúkọ mi ò yí padà, Òkìkí Bright náà ni. Òkìkí kìí ṣe ẹni àrífín o. Mi ò ń rágbàfín, mi ì dẹ̀ lè rágbàfín láéláé. Àmọ́ òtítọ́ ọ̀rọ̀ ó máa korò ńgbà míì. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Iṣẹ́ wa ta dẹ̀ ń ṣe òwe ni. Orin ó lè ta báyàn, ó lè ta bá anybody. Ọ̀rọ̀ orin tí mo kọ yìí mi fi búyàn. Ẹ̀yin àgbààgbà nídìí iṣẹ́ wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí fújì digbó ìbẹ̀rù fún àwọn tó ń bọ̀ lẹ́yìn tí wọ́n fẹ́ kọ fújì. Tí gbogbo wa bá kóra wa pọ̀, tá jẹ́ kan ṣoṣo, fújì á lọ jù báyìí lọ. Torí star tó wà nínú fújì ò tí tó. Star tó ń bẹ láàrin fújì kò ì tó. I need a lot of star tó máa jẹ́ star tó máa pọ̀ bí wọ́n ṣe pọ̀ ní hip hop. Tí star bá pọ̀ nínú fújì, kò sí nǹkan tó burú. Tí star bá pọ̀ nínú fújì music, kò sí nǹkan tó burú mbẹ̀. But tí star ò bá pọ̀, iṣẹ́ fújì náà á fún, kò ní fẹ̀. Ẹ̀yin tẹ́ wà lókè tọ́lọ́wọ́n bá ti dá lóhùn, tẹ́ jẹ́ àwọn bàbá wa, ọ̀gá wa, látòrí bàbá wa Kollington Àyìnlá, bàbá wa King Wasiu Ayinde, Àrẹsà Ṣínà Àkànní, Fújì Mèrègè nìbàdàn, Rashidi Ayinde, Ṣẹ̀fíù Àlàó, bàbá wa lábẹ́òkúta, bàbá oko, tóbi dórí Àkàndé Òbésèré, Jíbọ́lá Àlàbí Pàṣúmà ọ̀gá ńlá, tó fi dórí bàbá wa Òṣùpá Saheed, King of Music, tó fi dórí Àlàó Màláíkà Àtàwẹ́wẹ́, tó fi dórí Rẹ̀mí Àlùkò, gbogbo ẹ̀yin tọ́lọ́run ti gbà fún, tó fi dórí Táyé Kọ́rẹ́nsì nìbàdàn. Ẹ dákun, ẹṣin wájú báyìí ó ní tẹ̀yìn wò sáré o. Ẹṣin iwájú ó ní tẹ̀yìn wò sáré. Ihun tẹ̀yìn bá ṣe níwájú tá à ń wò yìí ní gbogbo àwa tó kù lẹ́yìn náà máa tẹ̀lé. Ajá tó ti yó kò kí bẹ́ ilé tí òyò ṣeré. Ọlọ́run ti dá yín lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló kọ fújì, ọ̀pọ̀lọpọ̀ olórin ló gùdù pa tí wọ́n rí bí lọ. Òkìkí òun ṣàrífín o, mi ń ṣalárífín. Sábàbí ló mú kí kádàrà ṣẹ. Ẹ̀yin olólùfẹ́ mi kárí ayé, mi ìfẹ́ kó pọ̀ jù. Ṣókí báyìí òun lọ́bẹ̀ oge. Ẹ ṣégun àyín tẹ́ ń fẹ́ mi o. Ẹ̀yin fans, Ẹ̀yin lọ̀gá àwa olórin. Bí ò sẹ́yìn, kò sáwa o. Tá a bá kọrin, tẹ́ ẹ̀ bá gbọ́, báwo la ń ṣe fẹ́ rówó jẹun? Ẹ̀yin lẹ fún wa lówó ta fi ń live. Bí mo kọ́lé, bí mo ra mọ́tò, bí mo ṣe ń fò lọ ìlú òyìnbó, tẹ́ ẹ̀ bá fún mi lówó, báwo ni mo ṣe fẹ́ lọ ìlú òyìnbó? Báwo mo ṣe fẹ́ rówó plane san? Tẹ́ ẹ̀ bá fún mi lówó, báwo mo ṣe fẹ́ sọ pé èmi náà kọ́lé, mò ń fẹ́ nu lé mi? Báwo ni mo ṣe fẹ́ jẹun àtọmọ àtìyàwó? Ẹ̀yin fans, ẹ̀yin lọ̀gá wa o. Àwa ẹ̀yin fẹ́ kí tiwa dání. Gbogbo fans pátápátá ni mo kí, mi ìdá kankan sí o. Gbogbo yín pátápátá ni mo kí o. Òkìkí òun ṣe ni àrífín o. Ẹ ṣé gan. Love you all. Bye for now.